Hosanna. Arise, O Lord, and let thy enemies be scattered. Amen. Let's pray. In the name of our Lord Jesus Christ, Father, Lord Almighty God, we thank you, we give you honor and adoration. El Shaddai, Elohim, Seraphim, we acknowledge your kindness in our lives. We appreciate your kindness in our lives, and we begging you in the name of Jesus Christ that your kindness, your love, your compassion, your grace, and your mercy will increase in our lives, and they will never diminish or depart. For in Jesus Christ's name I have prayed. Amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ. A jẹ́rìí agbára àánú rẹ nínú ayé wa. A wá bẹ̀ ọ́, ọlá, ọlà, àlàáfíà, ìgbàlà, ojúure, ìdáríjì, oore ọ̀fẹ́ àti àtìlẹ́yìn rẹ, má jẹ́ ó dágbére fún wa, má jẹ́ ó dínkù, jẹ́ ó máa pọ̀ sí ni. Gbà wá là, wò wá sàn, iṣẹ́ ìyanu. Gba gbàdúrà kan Jésù Kristi Olúwa, àmín. Shalom. I don't know how to greet you people, but let's say thanks for watching my channel for the first time, and those who have been watching before and have not seen me for months, please bear with me. You know, I used to tell people, for me, I love to go and do research and recharge. I want to recharge my spiritual power so that whatever I'm doing, I don't want the evil forces to tarnish or block me. And that's just the reason I can give you now. Today, because a lot of us are going through challenges in life, and to me, the secret Jesus Christ said in John 17, that three times he said that by your name I kept them, by your name I protected them, I have made them know your name. God, protect them through your name. So I believe in angelology and demonology, that is the names of angels and the names of demons and whatever they do, because the spiritual controls the physical. And that's just the explanation I'll give you. So today, I want to talk about what we all need now, which is how to get to the presence of God. I've been saying it, I've talked about Mount Samaria, that is the angel between the veil and the covenant box and the veil and the children of Israel. I've spoken in the past about Cassiel, which is the fastest angel of God. I've spoken about Azazel, Azahel, Israfel. But I want to talk about one angel today that can make you to come to the presence of God easier, or your prayer to enter the presence of God easier. And that angel is called Chamuel. And Chamuel means he who sees God, or he who seeks God. You know, El Roi, God sees me. El Roi, God is my shepherd, or Rohi, Roi, Rohi, God who sees me, El Roi. So, but now it's you who sees God now, and that is Chamuel. How do we use Chamuel? If you go and, I will put the spelling on the screen. You will see the spelling on the screen. You can Google it yourself. It means the duty of this angel is to connect people, connect you with your helper, connect you with God, connect you, make you have peace, make you have good relationship with human being, with angels, and with God. That is the most important job of Chamuel. But also, when you are seeking for vengeance and justice, Chamuel is one of the angels that you need to know, and you need to practice on these names. I've been telling you, just knowing the name of angel is not the most important thing, but how to use this name. So I'll be teaching Some basic prayers. You can formulate your own prayer. Today, let's just say, Earlier, you have been saying it, God of gods, Elohim. That's how I start my own, or El Shaddai, all sufficient God. El Shaddai Kamuel has helped me, amen. El Shaddai Kamuel has blessed me, amen. El Shaddai Kamuel will protect me, amen. El Shaddai Kamuel, I go and I know you are protecting me, amen. Or Elohim Kamuel, I am blessed by your presence, amen. Elohim Kamuel, I am blessed, I am protected by the presence of Elohim Kamuel, amen. I am uplifted by the presence of Elohim Kamuel, amen. You just keep reciting, you keep calling positive things to yourself. Whatever you want, you just say, Elohim Kamuel has changed my story for the better, amen. Or I have been transformed by Elohim Kamuel for the better, amen. Just keep using that name like that and you see things will start changing for the better. It's just as simple as that. Àwọn tí mò ń gbìyànjú láti sọ ni pé àwọn orúkọ kan wà tí ó yẹ ká máa lò. Mo ti dárúkọ Israfel fún yín, iṣẹ́ tó ń ṣe, Azazel, Azrael, Ragu. Ok, a tún máa sọ, a tún yìí máa lo Raguel anyway. Bẹ̀tẹ̀ tá a fẹ́ lò ní èní, mo ti sọ Mansamaria, áńgẹ́lì tó wà ní ẹnu ọ̀nà ibi tó gbà àpótí ẹ̀rí sí àti àwọn ọmọ Ísírẹ́lì, áńgẹ́lì tó máa ń wà níbẹ̀ nìyẹn. Nígbà yẹn, òun dẹ̀ ni àti iṣẹ́ tó ń ṣe tó dẹ̀ ìwà lẹ́nu iṣẹ́ ìdìsìn àti sọ ń pa yẹn náà kọjá, a tún máa tún mú wọn wá. Torí inú John 7, nínú Jòhánù orí 17, Jésù sọ, ó ní, mo pa wọ́n mọ́ ní orúkọ rẹ, ní orúkọ rẹ ni mo pa wọ́n mọ́, mo forúkọ rẹ hàn wọ́n. Ọlọ́run pa wọ́n mọ́ ní orúkọ rẹ. So èmi gbàgbọ́ nínú pé orúkọ Ọlọ́run ilé ìṣọ́ agbára ni. A gbọ́dọ̀, mo gbàgbọ́ nínú àwọn áńgẹ́lì àti iṣẹ́ tọ́lọ́run rán wọn. Mo gbàgbọ́ nínú àwọn àǹjọ̀nú, ẹ̀mí òkùnkùn, àti demonology náà máa ń pè ní kíní, àti à ń pè wọ́n ní igba rúmọlẹ̀ ní lédè Yorùbá. Àwọn áńgẹ́lì tó ṣubú, iṣẹ́ wo náà ní lọ́wọ́? Torí ìwé Énọ́ọ̀kì júwe gbogbo iṣẹ́ tó ń kákú wọ́n ń ṣe, bó tẹ̀ pọ́n ti yọ kúrò ní Bíbélì, àṣírí dẹ̀ ti ń tú sí. Ìgbà tó bá mọ̀ wọ́n ló máa sọ pé ìwọ áńgẹ́lì báyìí, iṣẹ́ báyìí lọ́lọ́run rán sí mi, iṣẹ́ báyìí kò ṣe, ìwọ àǹjọ̀nú báyìí, iṣẹ́ báyìí ló ń ṣe, jáwọ́ ń bẹ̀. Kò ní pé au nǹkan kún bá tẹ̀ ṣe, ah, Apostle Prophet Chaplain Rasheed Oníkòyí, Apostle Oníkòyí, pastor, ẹ̀hẹ́n, you know calling. So ó láti mọ orúkọ áńgẹ́lì yẹn, àǹjọ̀nú tó wà tó ń ṣiṣẹ́ fáwọn olè, àǹjọ̀nú aṣẹ́wó, àǹjọ̀nú kíní kan, áńgẹ́lì tó ń mú olè, ó yàtọ̀ sí áńgẹ́lì tó ń bùkún. Áńgẹ́lì tó ń pààyàn yàtọ̀ sí áńgẹ́lì tó ń gbọ́mọ wá. Áńgẹ́lì tó ń wòsàn ó yàtọ̀ sí áńgẹ́lì tó ń so láti mọ gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí a lo etí eléyìí. Kamuel, ó jẹ́ áńgẹ́lì kan tó ní agbára. Ìtumọ̀ ẹ̀ ní Kamuel ní pé ẹni tí ó rí Ọlọ́run àbí ẹni tó ń wá àwárí Ọlọ́run, ẹni tó rí Ọlọ́run àbí ẹni tó ń wá, tó ń ṣe àwárí Ọlọ́run. Ìtumọ̀ Kamuel nìyẹn. Tí a bá nínú àwọn iṣẹ́ tó dẹ̀ máa ń ṣe, ó máa ń jẹ́ kí ìfẹ́ àti ìrẹ́pọ̀ wà láàrin lọ́kọ-láya, láàrin ọ̀rẹ́ méjì, láti business. Ó máa ń jẹ́ kí ìrìn ìfẹ́ ìrẹ́pọ̀ wà láàrin èèyàn àti Ọlọ́run, láàrin èèyàn àtẹ̀mọ́, láàrin èèyàn àti Jésù Kristi. Ó máa ń jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin àwọn áńgẹ́lì àti ènìyàn. Báwo la ṣe máa ń lò ó? Rọrùn. Mo ti kọ́ wa lóríṣiríṣi ọ̀nà tí a fi ń pe orúkọ Ọlọ́run mọ́ra. Ìkíní ni Elo Elohim, Ọlọ́run àwọn ọlọ́run. Bó bá tẹ̀ máa pàṣẹ fún àǹjọ̀nú, mo ti máa sọ fún Ọlọ́run àwọn ọlọ́run náà ní kó kọ́kọ́ pè. Ìyẹn làǹjọ̀nú yẹn máa fi tẹríba fẹ́, ló máa fi bẹ̀rù ẹ, làwọn ẹ̀mí òkú yẹn máa fi bẹ̀rù ẹ. Ní orúkọ Ọlọ́run àwọn ọlọ́run, mo pàṣẹ fún wọn, àǹjọ̀nú báyìí ní báyìí ni. Lórúkọ Ọlọ́run àwọn ọlọ́run, mo pàṣẹ fún wọn áńgẹ́lì báyìí, iṣẹ́ báyìí lọ́lọ́run rẹ̀, mo mọ̀ pé ó ti jẹ́ tèmi tiẹ̀. Ṣùgbọ́n bí mi ṣe máa lò ní lórúkọ Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run màá dárúkọ áńgẹ́lì yẹn, ẹ jẹ́ tèmi nìyẹn. Báwo la máa lo kíní? A máa lo El Shaddai. El Shaddai, Ọlọ́run tó ní ohun gbogbo, tó ní ohun gbogbo. Kò ní pẹ́ Ọlọ́run tó ní ohun gbogbo, all sufficient. Ó lè yà sọ pé Ọlọ́run tó ní ohun gbogbo, Ọlọ́run tó ní ohun gbogbo ní ìkáwọ́.
El Shaddai Kamuel ti súre fún mi, àmín. El Shaddai Kamuel ti dá mi lóhùn, àmín. El Shaddai Kamuel ti bùkún mi, àmín. El Shaddai Kamuel ti ràn mí lọ́wọ́, àmín. El Shaddai Kamuel ti súre fún mi, àmín. El Shaddai Kamuel máa bá mi san gbèsè yìí, àmín. Tó bá o lè pé 100, o lè pé 200, o lè pé 1000, bó bá ṣe wù ẹ́, wàá dẹ̀ rí pé nǹkan bẹ̀rẹ̀ sí ń yí padà. Àwọn ẹ̀mí ya, even ìwọ gan fúnra ẹ, wàá mọ̀ nínú ara ẹ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀. Ó rọrùn bẹ́ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. A rí àánú gbà. A tún máa sọ̀rọ̀ ní, a máa lágbára Ọlọ́run, kọ́lọ́run yọ̀ǹda fún mi, a máa sọ̀rọ̀ nígbà gbogbo ẹ̀. Ẹ má bínú sí mi tẹ́ ẹ bá rí mi. Èmi máa ń gbìyànjú pé ìgbà tọ́lọ́run bá rán mi, àbí èmi náà tún lọ gbàdúrà, màá tún gbàdúrà àwẹ̀, màá tún gbàdúrà, màá ṣọ́nà dáadáa kí àwọn ẹ̀mí òkùnkùn kan bá má ní agbára lórí mi, àti kápá wa lè ka gbogbo tí a bá pé ká kàn mọ́ orúkọ yẹn lẹ̀, ṣùgbọ́n agbára tó wà nínú orúkọ yẹn a gbọ́dọ̀ máa múlẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Jésù sì gba ìyìn mọ́, gbọ́ ọpẹ́, gba ìyìn, gba ògo. A dúpẹ́ ìyìn ẹgbẹ́ ọ̀gá tó ṣe tánú rẹ̀ dó láéláé. Ọlọ́run ò ṣe, Jésù ṣe, ẹ̀mí ò ṣe o. Kọ́ Jésù Kristi tẹ̀síwájú kó dìbà, àmín. In the name of our Lord Jesus Christ, Father, Lord, we give you honor and adoration for your kindness and mercy. Grant us the grace to use this name and grant us the grace to receive our prayer request. For Jesus Christ's name I prayed. Amen. Orúkọ church wa náà kò yí padà. Phone number mi náà ò dẹ̀ kúrò ńbẹ̀. +2348034701232. Like, subscribe, share and comment. Shalom. Hosanna, Hosanna, Hosanna. Come down, O Lord, and give your children peace. Shalom.